Iléeṣẹ́ wa Gbankanbi TV.
You're welcome to Gbakanbi TV, the TV with a vision to blow your mission all over the world. It's Health Talk time on our Gbankanbi today. In Health Talk time, we'll be talking about the New Life Company.
New Life Company.
Or New Life Company is a company with a good supplement drugs that will make your health a better one, to increase your health and immune boosters and other things. In the product today, what I have on my list is 3NN. 3NN is a wonderful supplement that have over 120 capsules to boost up your health. One of the function, the best function, one of the good function is it restores and increases energy, returns appetite, refreshes the skin. Many more benefits among others on the product. Back in New Life. The next product I have today is the Pro Vitality that nourish your body, normalize your stomach acids. Is a very good one that can maintain your skin and turn things. And one of the benefits that really inspired me in this product, it prevents breast cancer. And you can see it's New Life product all the way that does many things on your health talk. Don't forget, for your health talk education, to know more about this product, just read the function on the screen, and don't forget to call the consultant, Amanda, on the number on your screen. In case you're just joining us, we are on Health Matter today on the list of the Gbankanbi TV. In case you don't know, it's a new TV, a TV with a vision to blow your mission to the world at large. Here on my list, I have another wonderful product which is called Lipotropic. Lipotropic is a wonderful one with 90 tablets on it. One of the reasons that has to do, it prevents kidney stones. And it prevents kidney stones and also prevent heart palpitation and heart disease. And it's also good for pregnancy women, good for early pregnancy, like first to 3 months, for proper development and prevent defeats on the pregnancy. It makes the child grow and it stops majority, it stops pains and other among others on the screen. All the functions are here in case you've not used supplement. It's New Life product for high blood pressure. It reduces high blood pressure. It stops cancer disease. There are many functions all in this supplement. If you not use supplement, test this New Life product and you call us back to say, indeed, I am very good. Everything is working good, and the supplement are wow and wonderful. They are very affordable, as you can see. So don't forget, you're still on Gbankanbi TV as I write it on this product. Watch your screen, you see the product on your screen. I am your anchor. It's Emmy Love on this one. Gbankanbi is the best TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Mo pa òkìkí tì láti ṣe iṣẹ́ agbálẹ̀ àti ọmọ ọ̀dọ̀ ní UK nítorí àwọn ọmọ. Àgbà òṣèrébìnrin Ṣọlá Ṣóbọ̀wálé ti sọ ìdí tó fi pa iṣẹ́ tíátà tì fún bíi ọdún 15 lásìkò tí ògo rẹ̀ búyọ. Ní nǹkan bíi ọdún 2000 ní Ṣọlá Ṣóbọ̀wálé déédé di àwátì lágbo tíátà tí ọ̀pọ̀ olólùfẹ́ rẹ̀ sì ń wádìí nǹkan tó ṣẹlẹ̀ sí i. Ìròyìn tiẹ̀ sọ nígbà náà pé ó gbé oògùn olóró ní lórílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n sì ti bẹ́ orí rẹ̀ lẹ́yìn ìdájọ́ ikú tí wọ́n ṣe fún un níbẹ̀. Àmọ́ nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú agbóhùnsáfẹ́fẹ́ Jídé Ọ̀wọ̀. Ògbóǹtarìgì òṣèrébìnrin náà sọ pé òun fi òkìkí àti ìgbé ayé ìrọ̀rùn sílẹ̀ ní Nàìjíríà fún ọdún 15 láti lè ṣe ìyá fún àwọn ọmọ òun tó ń kàwé ní orílẹ̀-èdè United Kingdom. Ṣóbọ̀wálé ṣàlàyé pé òun ti dé ipò gíga lẹ́nu iṣẹ́ tíátà débìí pé òun ń rí tó mílíọ̀nù 5 náírà ní oṣooṣù, kí òun tóó pa gbogbo rẹ̀ tì láti máa ṣe iṣẹ́ agbálẹ̀ nílùú òyìnbó. Oríṣiríṣiì iṣẹ́ bíi ilé gbígbà, alásè àti abánitún-ilé ṣe ni mò ń ṣe ní England láti lè máa pa pọ́ùn 8.5 ní wákàtí kan. Ó ní àbẹ̀wò kan tí òun ṣe sí àwọn ọmọ òun nílùú England ní àsìkò kan ni òun ṣe àkíyèsí pé àwọn ọmọ náà nílò àmójútó ìyá, èyí tó mú kí òun pinnu láti pa òkìkí tì. Arábìnrin Ṣọlá Ṣóbọ̀wálé sọ pé òun mọ pàtàkì ẹ̀kọ́ nínú ìgbé ayé ọmọ gẹ́gẹ́ bí ogún rere tí èèyàn lè fún wọn. Nítorí àìṣedéédé ètò ẹ̀kọ́ ní Nàìjíríà, pàápàá nítorí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ fásitì ló jẹ́ kí n kó àwọn ọmọ mi lọ sí fásitì nílùú ọba. Mo fi wọ́n sí ilé ẹ̀kọ́ mo sì padà sí Nàìjíríà, ṣùgbọ́n nígbà tí mo padà lọ wò wọ́n lẹ́yìn oṣù díẹ̀, ìwà àti ìṣesí wọn ti yàtọ̀ sí ìgbà tí mo kó wọn lọ. Nítorí náà ni mo ṣe pinnu láti pa iṣẹ́ tíátà tì kí n lè ráàyè mójútó wọn kí wọ́n má bàa ya ìyàkuyà. Òṣèré náà ní òun dúpẹ́ pé àwọn ọmọ náà ti di olóríire lónìí. Ó ní kódà àwọn ọmọ náà ló rọ òun láti padà sí ìdí iṣẹ́ tíátà tí òun fẹ́ràn láti máa ṣe pẹ̀lú ìmoore sí ìtọ́jú tí òun fún wọn. Ṣọlá Ṣóbọ̀wálé sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òun ló máa ń yà òun lẹ́nu nígbà tí wọ́n bá rí òun nídìí iṣẹ́ ẹ̀gbin nílùú England, tí wọ́n sì máa ń béèrè nǹkan tó sún òun dé ibẹ̀. Ó ní ṣùgbọ́n òun máa ń jẹ́ kó yé wọn pé olè nìkan ló bọ́mọ jẹ́. Nǹkan míì tó yẹ kí ẹ mọ̀ nípa Ṣọlá Ṣóbọ̀wálé. Ẹni ọdún 68 ní Ṣọlá Ṣóbọ̀wálé. Ọdún 2016 ló padà sí ìdí iṣẹ́ tíátà lẹ́yìn ọdún 15 tó fi pa iṣẹ́ náà tì. Ó sì ti ṣiṣẹ́ tíátà fún bíi 30 ọdún ó lé ṣáájú kó tóó di gbajúmọ̀. Ó kópa nínú àwọn eré bíi The Village Headmaster, Mirrors in the Sun àti Aṣẹ́wó tó re Mecca, Ohun Ọkọ Sọ Mí Dà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ipa tó kó nínú eré olóṣooṣù Super Story gẹ́gẹ́ bí Tóyìn Tòmátò nínú eré náà tí wọ́n pe àkọlé rẹ̀ ní Oh Father, Oh Daughters ọdún 2011 ló kọ́kọ́ sọ ọ́ di olókìkí. Abẹ́ ìṣàkóso Adébáyọ̀ Sálámì Ọ̀gá Bello ní Ṣọlá Ṣóbọ̀wálé ti bẹ̀rẹ̀ eré tíátà.
Láti ọdún 2016 tó ti padà sí ìdí iṣẹ́ tíátà, ó ti kópa nínú àwọn sinimá olókìkí bíi Wedding Party àti King of Boys. Nínú oṣù kẹjọ ọdún 2022, ó kéde pé òun ń kópa lọ́wọ́ nínú sinimá kan ní orílẹ̀-èdè India.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.